I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ọlọ́run ìjọ mímọ́, ìwòye àmọ́dún jọ ṣojú ẹ̀mí wọn. Inú wọn dùn nínú kàró tọdún yìí. Ọdún tó ń bọ̀ a ò ní wá yín tì. Lórúkọ Jésù ẹ ò ní sọnù. Ẹ ní sọ́nkú. Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. It shall be well with you. And it shall be well with your parents. In the name of the Father, Son, and of the Holy Spirit. In Jesus' mighty name I pray. Kí n tó ṣe orí ọ̀fẹ́.
I say come my here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to Get update and get informed o. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.